Lẹ́yìn ọdún kan ààbọ̀, àwọn ajínigbé tú mẹ́rin nínú àwọn ọmọléèwé tí wọ́n jí gbé sílẹ̀. Inú ayọ̀ àti ìdùnnú ni mẹ́rin nínú àwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ girama tó kó sí páńpẹ́ àwọn ajínigbé lọ́dún bíi 2 sẹ́yìn àtàwọn afẹ́nifẹ́re wà báyìí. Ṣé Yorùbá ní ọmọ ẹni kú sàn jọmọ ẹni sọnù lọ? Lọ́jọ́ ọdún tí ọ̀pọ̀ èèyàn ń dunnú, ṣùgbọ́n táwọn òbí ọmọ yìí kárí bọnú làwọn ọmọ ọ̀hún gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn ajínigbé gbowó. Mẹ́rin nínú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé níléèwé girama ìjọba àpapọ̀, ìyẹn Federal Government College, Birnin Yauri, nípínlẹ̀ Kebbi ló ti gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀dájú ẹ̀dá yìí. Àwọn ọmọbìnrin mẹ́rẹ̀ẹ̀rin nínú àwọn 11 tí wọ́n ṣẹ́kù sí ibùba àwọn ajínigbé ọ̀hún ní Bilha Musa, Faiza Ahmed, Rahma Abdullahi àti Hafsa Muritala ní olórí àwọn ikọ̀ apanijayé ọ̀hún, ìyẹn Dógógídé, fúnra ẹ̀ tú sílẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí. Bàbá ọ̀kan nínú àwọn ọmọbìnrin ọ̀hún, Salim Kajo, tó tún jẹ́ alága ìgbìmọ̀ tí wọ́n gbé dìde lórí àti gba òmìnira àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Birnin Kebbi tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 22 oṣù kẹrin ọdún yìí, ṣàlàyé pé ọjọ́ 6 gbáko la fi ń dúnàádúrà tá à ń dààmú nínú igbó ńlá ọ̀hún kí wọ́n tó tú mẹ́rin nínú àwọn ọmọ yìí sílẹ̀ fún wa. Ó sì tún kù àwọn méje lákàtà àwọn èèyàn yìí tí àwọn òbí méjì nínú àwọn ọmọ yẹn sì wà nínú aginjù náà níbi tí wọ́n ti ń ṣe ọ̀nà bí wọ́n ṣe máa rí àwọn ọmọ wọn gbà jáde. Kàjó tẹ̀síwájú pé àwọn ti san owó rọ̀gùnrọ̀gùn, èyí tó mọ̀ọ́mọ̀ má dárúkọ iye tó jẹ́, láti lè gba àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn jáde lẹ́yìn tí wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọn, tí wọ́n sì tún ṣètò owó dídá pé káwọn èèyàn ṣe ìrànlọ́wọ́ owó fáwọn. Ó ní látinú oṣù kínní ọdún yìí làwọn pẹ̀lú Dógógídé ti ń sọ̀rọ̀ lẹ́yìn táwọn gba ọ̀dọ̀ ìyá ọkùnrin ògbólógbòó ajínigbé yìí wọlé káwọn lè ríbi bá a dúnàdúrà. Ó tẹ̀síwájú pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, láti bí oṣù 3 la ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn tá a sì ti ń ṣètò ìkówójọ láti lè ríbi gba àwọn ọmọ wa padà. Bó ṣe wà nísìnyìí, owó tá a rí tùjọ lọ́dọ̀ àwọn ẹlẹ́yinjú àánú èèyàn papọ̀ mọ́ èyí táwa fúnra wa náà tẹ́lẹ̀ jọ la fi gba àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn jáde. Èyí túmọ̀ sí pé mẹ́rin nínú àwọn ọmọ 11 la rí gbà jáde nínú ìgbèkùn tí wọ́n wà. Ohun ayọ̀ tó wà níbẹ̀ ni pé àwọn akẹ́kọ̀ọ́bìnrin mẹ́rẹ̀ẹ̀rin yìí wà nílé ìjọba ìpínlẹ̀ Kebbi báyìí lálàáfíà tí kò sóhunkóhun tó ṣe wọ́n. Ìyá ọ̀kan nínú àwọn ọmọ tó gba òmìnira yìí, arábìnrin Munira Balangaski, tóun náà báwọn oníròyìn sọ̀rọ̀, fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run pẹ̀lú báwọn ajínigbé ṣe tú ọmọ ẹ̀ sílẹ̀. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sí tolórí tẹlẹ́mù láti dìde ìrànwọ́ lórí bí wọn yóò ṣe rí àwọn ọmọ méje yòókù gbà jáde láìpẹ́. Ó ní níwọ̀n bí oṣù 3 mi ò lójú oorun nígbà tí Faiza Ahmed wà lákàtà àwọn agbébọn yìí. Mi ò lè sùn, inú ìbànújẹ́ àti ìpòrúurú ọkàn ni mo wà. Àdúrà mi sọ́lọ́run báyìí ni pé kí wọ́n tú àwọn ọmọ yòókù sílẹ̀ lásìkò pẹ̀lú àlàáfíà padà sọ́dọ̀ àwọn òbí wọn. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, SP Nafiu Abubakar náà fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún iléeṣẹ́ akọ̀ròyìnjọ ilé wa NAN nílùú Kebbi lọ́jọ́ Àbámẹ́ta Sátidé yìí kan náà. Ó ní àwọn nígbàgbọ́ pé láìpẹ́ àwọn ọmọ tó kù náà yóò gba òmìnira. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 17 oṣù kẹfà ọdún 2021 làwọn agbébọn ya wọlé ìwé girama ìjọba àpapọ̀ FGC Birnin Yauri, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ iléèwé, tí ààyè ilé gbígbé wà fún tọkùnrin tóbìnrin àwọn akẹ́kọ̀ọ́ yìí. Àwọn 11 ni wọ́n sì ṣẹ́kù sọ́dọ̀ àwọn èèyàn yìí pẹ̀lú owó ribiribi tí wọ́n ti ná láìmọye ìgbà káwọn ọmọ náà lè gba ìtúsílẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.